Ẹ̀yin tèmi, ó ti tún ṣẹlẹ̀ o. Wòlíì Àròlé jáde o. Wọ́n ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lórí oríṣiríṣi bí àwọn èèyàn ti ń jáde lórí ọ̀rọ̀ Omijé Ojú Mi àti àwọn churches tí wọ́n ti lọ ń ṣeré fún wọn àtàwọn churches tó ti lọ ń play fún wọn. Wọ́n ní ṣé àwọn alàgbà yìí, ṣé wọn ò lè ràn wọ́n lọ́wọ́ ni? Ṣé wọn ò rí wọn ni? Òun ni Àròlé wá tú àwọn ọ̀rọ̀ ńláńlá palẹ̀ pé àwọn alàgbà míì wà, wọn ò gbé sórí, wọn ò bẹ̀rẹ̀ sí ń polongo ẹ̀ ní táwọn ti ṣe. Ó ròyè iye mílíọ̀nù tí àwọn alàgbà wọn wọ̀nyí wọ́n ti ná lórí ọ̀rọ̀ Omijé Ojú Mi àti ipa tó ń kó láti gbé Omijé Ojú Mi lọ sí ìlú òkè òkun, tó dẹ̀ láwọn máa foot gbogbo bill yẹn, but ó ṣe ní láàánú pé kò lè make it because state tó wà kò lè dìde. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ gbogbo oríṣiríṣi bí gbogbo ọ̀rọ̀ náà ṣe lọ, bí àwọn Pastor Táyọ̀ Òjó àti Sam Òjó, àwọn ipa tó ń kó lẹ́yìn àwọn èèyàn tí wọn ò gbé síta. Ẹ wá gbọ́ lẹ́nu Wòlíì Àròlé. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Drop your comment down below.
Mo kí bàbá wa Samuel Òjó, ọmọ lójú Olódùmarè, bàbá authority. Abiyamọ nìyí, olójú àánú nìyí. Ẹ ṣe àdúpẹ́. Àìsàn la máa ń rí wò, àkìrí tọlọ́jọ́ ṣe o. Ẹ gbìyànjú lórí àìsàn Bùnmi, ẹ ná owó. Ẹ èmi àti bàbá ń sọ̀rọ̀, bàbá sọ wípé Àròlé, ẹ máa gbàdúrà kó ṣe owó ni Bùnmi need, kójú má ti owó. Bàbá Sáàmù Òjó, mo kí yín gan. Bàbá Táíwò Òjó, bàbá Táíwò Òjó, mo kí yín. Àwọn ọmọ yín ò ní kú lójú ẹ̀mí yín. Bàbá Sáàmù Òjó, àwọn ọmọ yín ò ní kú lójú ẹ̀mí yín. Àríṣe laríkà, àríkà ní bàbá ìrègùn. Torí àwọn ẹlẹ́nu wóróworó kan, wọ́n máa jáde, àwọn náà ń sọ̀rọ̀ torí pé fẹ́ ní kíù ẹni àwọn pásọ̀ wọn tó máa lọ ń kọrin lọ́dọ̀ ẹ̀, kí ni wọ́n ṣe fún wọn? Ṣé ṣọ́ọ̀ṣì wọn ni wọ́n lọ? Kò sí báwọn pípù yìí ṣe lọ sọ́dọ̀ wọn, tó bá kò lórí pẹpẹ wọn, wọ́n ṣà ń gbowó iṣẹ́ wọn. Ṣùgbọ́n àwọn bàbá yìí, kò sí olórin tó lọ bá wọn ní kọ̀rọ̀ tí wọ́n help. Nígbà tí ti Bùnmi dé, àwọn bàbá méjèèjì yìí, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá Táíwò Òjó àti bàbá Sáàmù Òjó, Ọlọ́run nìkan ló lè sẹ̀san oore fún yín. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Àríṣe laríkàríkà ní bàbá ìrègùn. Nítorí náà, èmi ò ní nǹkan tí mo lè sọ fún yín ju wípé ẹ ní fi irú ẹ̀ gbà á, torí wípé lójú àánú ni yín. Bàbá Sáàmù Òjó, bàbá Táíwò Òjó, iṣẹ́ ìránṣẹ́ yín kò ní di yẹpẹrẹ. Ẹ ti wà lókè, ẹ ò ní jábọ́. Mo kí yín gan sà. Mo kí ọ̀pọ̀lọpọ̀ olórin gospel tẹ́ ẹ dúró ti Bùnmi Akínàánú, ṣùgbọ́n tá a ti kọ kò lè yẹ, tó tẹ́ pọ́ lè yẹ ni ìgbìyànjú oníkálukú agbébùnmi dìde. Àmọ́ àwọn bàbá yìí gbàdúrà. Bàbá Táíwò Òjó ní kọ́, bàbá Sáàmù Òjó àti Táíwò Òjó, wọ́n ṣe visa India, flight ó ti dúró, àwọn méjèèjì máa sanwó treatment, ṣùgbọ́n tó fẹ́ gbé travel kò ní ẹ̀mí àti jókòó sínú plane for 15 hours. Ó dẹ̀ wà ní machine support. Owó hospital, millions, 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 millions láti last year tọmọbìnrin yẹn ti wà nínú ìṣòro. Ìgbà pọ́njú là ń mọ̀ rẹ́, kájọ fòkèlè rún bẹ̀, kátùjọ fòróró jẹṣu. Akínyín sà. Ọlọ́run ọba tó ní ọjọ́ èní kò ní jẹ́ kí ayé rí ẹ̀yin náà mú. Ọlọ́run ò wá ní fi ọmọ ṣe àdánwò fún yín, kò ní fi aya ṣe àdánwò fún yín. Gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹ bá àánú Ọlọ́run pàdé. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bú àwọn pásọ̀, kíjì mèrè ṣọ́gígùn kó má bàa gungi aládìí. Àwọn bàbá yìí ò lè bọ́ sórí social media, wọ́n máa sọ pé nǹkan báyìí làwọn ṣe, ṣùgbọ́n àwa tá a wà lẹ́yìn wọn, àwa máa sọ, torí pé ẹ̀yin onísọkúsọ kan máa sọ pé ṣé àwọn pásọ̀ wọn ò rí ni? Ṣé àwọn pásọ̀ yẹn ò lè help wọn ni? Wọ́n help. Olórin kan ní láti ẹ̀ ó nídìí owó. Mo pe bàbá Sáàmù Òjó ni, mo ní, "Daddy, ọmọ yín nídìí owó." Lẹ́sẹ̀kẹsẹ̀, 2 million. Mo tún pè wọ́n fẹ́nìkan, 1 million. Ẹ sà, àwọn bàbá yìí ń ṣe wọ́n tó lè ṣe, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wá ni wípé àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti di man of people, wọ́n ti di man, àwọn bàbá ìjọ ni wọ́n tí gbogbo èèyàn sunkún lọ bá wọn. Ìwọ tí wọ́n wá dọ̀dọ̀ wọn tọ́hún tí ì ṣe fún, kò tí ì kún ẹni tó bá kún ẹ, wọ́n á ṣe fún ẹ, ṣùgbọ́n ò ní fàìsàn gba títì ẹ náà. Gbogbo àwa ọmọ Nàìjíríà akọ̀fẹ́ ajẹ́ ká máa fàdúrà ràn àǹtí Bùnmi lọ́wọ́ níbi tó wà, kí Olúwa kó tẹ sáfẹ́fẹ́ rere. Ó ti wáyé yìí ná, ó ti ń jagun bọ̀ tipẹ́tipẹ́. Èyí tó jà last ilẹ̀ mi bọ́ sí, àti kékeré ẹ̀ ló ti ń jagun.
Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tí mo dúpẹ́ ni pé ó dá Jésù mọ̀ kó tó kú, kó tó rí ikú, ó rí Jésù. Ó ti tó. Jésù ta ní kó wá gbà wàhálà náà, 33 years náà ló lò. Torí ẹ̀ mo sọ fún wọn náà kí wọn náà dira. Jésù kan tiẹ̀ mọ́jọ́ ọkú ẹ̀, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ti sùn, wọ́n ní àkókò náà nìyí tá fọmọ ènìyàn láwọn tó máa pa lọ́wọ́. Ó mọ̀ ọ́n.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.